A kú dédé àsìkò yìí. Ọlọ́run yóò gbàdúrà wa, a sì rájé jẹun láṣẹ Elédùà, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí ti ṣọjọ́ Ajé Monday, 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹ́ ẹ tó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa fún tòní, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń darí padà bọ̀ wá.
Ìròyìn Fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, ló ti darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìpàdé kan eléyìí tó gbà wọ́n ní ọjọ́ péréte ní orílẹ̀-èdè United Kingdom àti orílẹ̀-èdè USA, eléyìí tí wọ́n lọ láti lọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè yòókù níbi ìpàdé ọ̀hún tí wọ́n pè ní UNGA, United Nations National Assembly, eléyìí tí orílẹ̀-èdè wa Nàìjíríà náà jẹ́ ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè èyí tó kópa níbẹ̀. Shettima, eléyìí tó ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé ọ̀hún, ni wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹ̀wò léléyìí tí ó mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá orílẹ̀-èdè wa Nàìjíríà, tó ń ti àwọn apá ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ti nílò ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè yòókù, tó sì jẹ́ pé irúfẹ́ ìpàdé yìí ní ọ̀rọ̀ yóò ti jáde àti àwọn ọ̀nà tí wọ́n yóò gbà láti tẹ́ pẹpẹ ìrànlọ́wọ́ ọ̀hún fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Shettima, eléyìí tó padà sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Àìkú Sunday tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ní ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lẹ́ka ètò ìròyìn eléyìí tó kéde rẹ̀ wípé òun ní ayọ̀ láti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pé Shettima ó ti padà wọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ọ̀gbẹ́ni Stanley Nwocha eléyìí tó kéde ọ̀rọ̀ náà wípé pípadà tí Shettima padà ó wà ní ìlànà sí ìbámu láti wá darapọ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, tó ń ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àjọyọ̀ ọjọ́ òmìnira eléyìí tí Nàìjíríà yóò ṣe ọdún 64 tí ó bá fi di ọjọ́ Ìṣẹ́gun tí ṣọjọ́ Tuesday, ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ọdún èyí tí a wà nínú rẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fa àwọn ọkọ̀ eléyìí tá a mọ̀ sí ọkọ̀ akérò bọ́ọ̀sì èyí tó ń lọ bíi 64 lé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́wọ́ o, Nigerian Labour Congress, Trade Union Congress àti ẹgbẹ́ NANS, wípé ìlànà sí ìbámu àwọn bọ́ọ̀sì ọ̀hún èyí tí wọ́n pè ní CNG, àwọn ọkọ̀ náà tí ó máa lo afẹ́fẹ́ ìdáná yàtọ̀ sí eléyìí tó ń lo epo bẹtiróòlù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde o, ẹni tó jẹ́ alákòóso eléyìí tó wà ní ọ̀rọ̀ ìṣúná owó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, òun ló kéde àkànṣe iṣẹ́ ọ̀hún látọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, níbi ayẹyẹ fífa ọkọ̀ eléyìí tó ń lo afẹ́fẹ́ ìdáná ọ̀hún tó ń lọ bíi 64, 64, lé àwọn igun mẹ́ta ọ̀hún lọ́wọ́ o, wípé ó ti wà ní ìlànà sí ìbámu àti ọ̀rọ̀ eléyìí tó ń ti ìlérí èyí tí Bọ́lá Ahmed Tinubu ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wípé láìpẹ́ láì jìnà wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa jẹ ìgbáládùn eléyìí tó wà nínú ètò ìṣèjọba àwarawa o, nípa pípèsè àwọn ọ̀nà tí gbogbo nǹkan yóò fi rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Wọ́n ní lára àwọn ìlérí ọ̀hún tí Tinubu ṣe níbẹ̀ ló ti sọ wípé àwọn ọmọ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa lo ọkọ̀ akérò eléyìí tí ò ní lo bẹtiróòlù tàbí dísù, tó jẹ́ pé afẹ́fẹ́ ìdáná ni yóò máa lò. Wọ́n ní nípa ìdí èyí yóò ṣe àdínkù súnkẹrẹ fàkẹrẹ àwọn ọkọ̀ ní ilé ìtajà epo bẹtiróòlù, àti pé yóò ṣe àdínkù iye tí wọ́n ń wọ ọkọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí yóò mú ìtura bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Alákòóso ọ̀hún Wálé Ẹ̀dùn eléyìí tó kéde níbi ayẹyẹ ìfa ọkọ̀ ọ̀hún lé àwọn tí ọ̀rọ̀ ń kàn lọ́wọ́ o, níbẹ̀ ńlá ti rí àwọn alákòóso yòókù eléyìí tó darapọ̀ mọ́ ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn. Níbẹ̀ láti rí alákòóso Fún ọ̀rọ̀ ìròyìn, ọgbọ́n inú àti ìbára ìlú sọ̀rọ̀, eyín Ọ̀gbẹ́ni Mohammed Idris. Bákan náà láti rí alákòóso Abubakar Bagudu tóun náà wà ńbẹ̀, àti alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Ọláwàǹbẹ̀, òun náà. Gbogbo wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni wọ́n wà ńbẹ̀, tí wọ́n sì sọ wípé èyí tó sì kú ọkọ̀ ọ̀hún ó ń bọ̀ sí i, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa retí ìrọ̀rùn látọwọ́ ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ọkọ̀ èyí, afẹ́fẹ́ ìdáná ni yóò máa lò, kò ní lo dísù, bẹ́ẹ̀ sì ni kò ní lo bẹtiróòlù, gẹ́gẹ́ bí wọ́n ti sọ níbi ayẹyẹ ọ̀hún èyí tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní bí náà ò bá tán lórí ẹ̀jẹ̀ kì í tán lè kan o. Àdíá fún wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà náà, àwọn ti sọ wípé ọmọ tó bá níyà òun ò ní sùn, ọmọ òun náà kò ní fojú barun o. Wọ́n ní àwọn ọ̀dọ́ Tinubu tó fi mọ́ àwọn jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí láti jáde ṣe ìwọ́de tí ó bá fi di ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù kẹwàá nínú ọdún tá a wà yìí, tá a mọ̀ sí October 1st, wípé àwọn yóò ṣe ìwọ́de o ní ìpínlẹ̀ Èkó àti olúlu orílẹ̀-èdè wa Nàìjíríà, ìlú Àbújá, láti fi ẹ̀hónú wọn wọ̀n sí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lórí ebi àti ètò ààbò èyí tó mẹ́hẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí tó sì mú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà náà sọ wípé àwọn náà ti ṣetán o láti dáàbò bo gbogbo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Bákan náà, tá a bá rẹ́ni tó fẹ́ kọjá àlá rẹ̀, kí wọ́n fi kélé òfin gbé. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde o, wọ́n ní Tafawa Balewa Eagle Square èyí tó wà ní ìlú Àbújá, níbi tí ayẹyẹ ọjọ́ 1 oṣù kẹwàá, October 1st, yóò ti wáyé, níbi tí ààrẹ ilẹ̀ yìí àti àwọn lẹ́nu lọ́rọ̀ nínú ètò ìṣèjọba yóò ti kóra jọ pọ̀ sí láti ṣe ayẹyẹ ìgbà òmìnira eléyìí tí ó wáyé ti ọdún 64 èyí tí ó wáyé nílùú Àbújá. Wọ́n ní gbọ̀ngàn yìí náà ńlá àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ẹ fi òpin sí ìjọba búburú tí wọ́n sì ń béèrè fún ẹ̀tọ́ ọmọ ènìyàn làwọn náà yóò ti kóra wọn jọ láti bẹ̀rẹ̀ ìwọ́de wọn nílùú Àbújá, ní ìgbà tí wọ́n ní wọn yóò bẹ̀rẹ̀ ti ìpínlẹ̀ Èkó lábẹ́ afárá èyí tó wà ní Ìkẹjà tá a mọ̀ sí Ìkẹjà Under Bridge, tí ó bá fi di aago 7 òwúrọ̀ lọ ní ìwọ́de ọ̀hún yóò bẹ̀rẹ̀ láwọn ààyè àti ìpínlẹ̀ tí wọ́n ti fẹ́ ṣe jákèjádò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí tó mú kí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí sọ wípé àwọn náà ti ṣetán láti kojú ẹnikẹ́ni yòówù tó bá fẹ́ dabarú ayẹyẹ ọjọ́ ìgbòmìnira ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Ọmọyẹlé Sowore, eléyìí tó jẹ́ aṣíwájú èyí tó ń léwájú ikọ̀ fún àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de náà, ti sọ wípé àwọn náà ti ṣetán o láti kojú èyíkéyìí ìṣòro yòówù tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lè fẹ́ gbé wá, nítorí wípé jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ṣe pàtàkì, ó sì wà lábẹ́ òfin tó ń ti ìbámu sí òfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí tí wọ́n ní lọ́wọ́ tá a wà yìí, oúnjẹ ó ti wọ́n, ètò ààbò ilẹ̀ yìí kò fẹsẹ̀ múlẹ̀, bẹ́ẹ̀ ni epo bẹtiróòlù lòun náà ṣe é kọlù mọ́ nínú ọjà, àti ọ̀pọ̀lọpọ̀, pàápàá jù owó iná mọ̀nàmọ́ná eléyìí tóun náà ti di gegele lórí gegele o. Wọ́n ní ìdí rèé tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ọ̀hún láti lè sọ fún ìjọba àpapọ̀ ilẹ̀ wa ohun tí àwọn ọmọ Nàìjíríà ń fẹ́, kí wọ́n sì ṣe lásìkò tí wọ́n ń fẹ́, gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde nínú ọ̀sẹ̀ eléyìí tá a tẹnubọ̀ yìí. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà S2 Herbal Mixture, à ń padà bọ̀ wá.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, Tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà oògùn aṣaralóore ọ̀hún S2 Herbal Mixture tí wọ́n fi ewé àti egbò ilẹ̀ wa kò jọ. Ó dáa fọkùnrin, bẹ́ẹ̀ sì ni ó tún dáa fóbìnrin. Ẹ lọ rèé mú tiyín lónìí, yóò jẹ́ fún wa o. Ìròyìn fẹlifẹli ṣì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tó ti wà láàrin ìjọba àpapọ̀, iléeṣẹ́ ìfọ epo NNPCL àti iléeṣẹ́ ìfọ epo ti Dangote, báyìí ni àwọn ìgbìmọ̀ tí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé kalẹ̀, eléyìí tí ó máa rí sí ìdúnàdúrà láàrin NNPCL àti iléeṣẹ́ ìfọ epo Dangote lórí ọ̀rọ̀ àti owó tí wọ́n yóò máa fi rà, wípé láti ọjọ́ 1 nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àti NNPCL yóò bẹ̀rẹ̀ sí ní máa ta epo rọ̀bì tá a mọ̀ sí crude oil fún iléeṣẹ́ ìfọ epo Dangote ní owó náírà ilẹ̀ wa, yàtọ̀ sí owó dọ́là èyí tí wọ́n ti fi ń rà á láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde lọ́jọ́ àìkú Sunday tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kẹsàn-án ọdún èyí tí a wà nínú rẹ̀ yìí, sọ di mímọ̀ wípé tí ó bá fi di ọjọ́ ìṣẹ́gun Tuesday tí í ṣe ọjọ́ 1 nínú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, wọ́n ní iléeṣẹ́ ìfọ epo Dangote ó ní bílíọ̀nù 20 náírà dọ́là èyí tó wà ní ìpínlẹ̀ Èkó yóò bẹ̀rẹ̀ sí ní máa ra epo rọ̀bì lọ́wọ́ àjọ tó ń tà fún lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú owó náírà, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àti àṣẹ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wá jáde lẹ́nu ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Zacchaeus Adédèjì, tó tún jẹ́ alága fún iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ìpawówọlé, eyín Federal Inland Revenue Service, ọ̀gbẹ́ni ọ̀hún sọ di mímọ̀ wípé gbogbo ètò ló ti wà nílẹ̀ báyìí. Ó lóun fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú àti ìjọba àpapọ̀ wípé wọn ò nílò owó ilẹ̀ òkèrè láti fi dúnàdúrà láàrin NNPCL àti iléeṣẹ́ ìfọ epo Dangote. Ó ní ohun gbogbo tí wọn yóò bá ṣe, ó wà ní ìlànà sí òfin, wípé owó náírà ilẹ̀ yìí ní ìdúnàdúrà. Ó ní bí wọ́n bá gbé crude oil fún iléeṣẹ́ ìfọ epo Dangote. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà ọkùnrin tí ń ṣe bí obìnrin, akọ tí ń ṣe bí abo, eyín Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, òun mà ń ló ti gbé ẹjọ́ kan dìde dúró èyí tó fi kọ́ Very Dark Man lọ́rùn wípé yóò san owó ìtanràn ìbanilórúkọjẹ́ bílíọ̀nù 1 náírà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde o, wọ́n ní Idris Okuneye, Bobrisky, father of Lagos, òun mà ń ló ti sọ wípé àkálẹ̀ ohun kan eléyìí tí Very Dark Man tó fi léde lórí ìkànnì ayélujára rẹ̀ yìí, ó ní ayédèrú ohun ni ó, pé kì í ṣe ohun òun Idris gangan ni. Ó ní àkásílẹ̀ ohun náà fi hàn wípé ayélujára àti ohun kan eléyìí tí wọ́n ń pè ní AI òun ni Very Dark Man ń lò láti fi lè jẹ́ kí àwọn ènìyàn rò yìí pé bóyá òun lòun sọ gbogbo ọ̀rọ̀ èyí tí Very Dark Man tó fi léde lórí ìkànnì ayélujára rẹ̀. Ó wá ní òun ní ìpa ìdí èyí, ó ní gbogbo ọ̀nà lòun yóò gbà láti rí dájú wípé òun bá Very Dark Man fà á délé ẹjọ́ ò, tí ó sì sanwó ìtanràn àti owó ìbanilórúkọjẹ́ eléyìí tó ní yóò tó bíi bílíọ̀nù 1 náírà eléyìí tí Very Dark Man yóò san, látàrí wípé ohun tó fi léde náà kì í ṣe ohun òun Bobrisky, wípé ohun máṣíìnì kan Èyí tí wọ́n pè ní AI ni, àti wípé gbogbo ohun náà fi hàn wípé Very Dark Man ó ń ba òun lórúkọ jẹ́, ó sì ṣetán láti tẹ ojú ọlá òun mọ́lẹ̀. Ìdí rèé tí Bobrisky ṣe gba ilé ẹjọ́ lọ láti lọ gbé ẹjọ́ dìde kó fi tako ohun náà, kó sì gba owó ìtanràn ìbanilórúkọ jẹ́ eléyìí tó ní ó tó bílíọ̀nù 1 náírà lọ́wọ́ Very Dark Man. Gẹ́gẹ́ bí Bobrisky ti sọ, ó lóun rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà láti kẹ̀yìn sí ohun gbogbo èyí tí Very Dark Man bá ti gbé bọ́ọ̀dè láti fi tako òun àbí láti fi bà òun jẹ́. Ó ní gbogbo rẹ̀ pátá ayédèrú ni. Ó ní Very Dark Man ń wá gbogbo ọ̀nà láti tẹ ojú ọlá àwọn mọ́lẹ̀ bákan náà, kó sì lè mú aṣọ àlà òun kó kì bọ epo tòun ti pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ìdọ̀tí ẹ̀rọ̀fọ̀ ni o. Ó ní Very Dark Man ọwọ́ rẹ̀ dilẹ̀, ó sì ti ṣetán báyìí láti kojú iná òfin eléyìí tóun yóò gbé kojú rẹ̀, gẹ́gẹ́ bí Bobrisky bó ti fi ìròyìn ọ̀hún léde lópin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí. Tó ẹ̀yin ará, ṣé Yorùbá bọ̀ wọ́n ní bí ọkọ̀ bá re òkun tó bá re ọ̀sà, ó fàbọ̀ fún elébùté ni. Ìròyìn fẹ́lifẹ́li láti iléeṣẹ́ wa, Ìròyìn Fẹ́lifẹ́li Online TV, kò ní jù báyìí lọ fún tòní. Títí dìgbà míì tẹ́tùmọ̀ láǹfààní láti gbọ́tún ròyìn míì láti iléeṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé ìbànújẹ́ ó kéré tóbi ó pọ̀ kò ní kángun sọ́dẹ̀nìkọ̀ọ̀kan wa o. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan-an ni o.
Ìròyìn Fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.